الدكتور الإمام يونس حفظه الله ورعاه، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
هذا الذي تعرف الفقهاء وقرته.
هذا الذي تعرف الفقهاء وزرته.
والبيت يعرفه والحل والحرم.
والبيت يعرفه والحل والحرم.
هذا ابن فاطمة إن كنت تجهله.
هذا ابن فاطمة إن كنت تجهله.
هذا تقي نقي طاهر العلم.
هذا تقي نقي طاهر العلم.
هذا ابن خير عباد الله كلهم.
هذا ابن خير عباد الله كلهم.
يعني أنبياء الله قد ختموا.
بجاده أنبياء الله قد ختموا.
ما قال لا قط إلا في تشاهد.
ما قال لا قط إلا في تشهده.
لولا تشاهد كانت له نعم.
لولا تشهد كانت له نعم.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò.
Àdánwò.
Àti àdákọ̀ máa tọ́ ti ìbànújẹ́.
Jẹ́.
Òkú máa sọ látòkè lẹ̀ ọ̀lẹ́ ìwà ìwọ̀ lálágbára.
Ọlọ́run dákun máa tọ́ ládọ̀wọ̀.
Sàtì àdákọ̀ máa tọ́ ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́ ìwà ìwọ̀ lálágbára.
Ejòkéjò
Kò bá gbọ́kọ́ lọ mi.
Ó di dandan.
Ọtí gbọ́dọ̀ kó.
Ẹni òkú ló wà látòkè délẹ̀.
Ìfẹ́ ẹ̀kọ́
Kó sọ nílé
wa. Ọlọ́run dákun máa tọ́ ládọ̀wọ̀.
Sàtì àdákọ̀ máa tọ́ ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́
Látòkè délẹ̀.
Ọ̀lẹ́ ìwà ìwọ̀ lálágbára.
Àdèlé ayé
Àbá sábà nílẹ̀.
Ó di dandan.
Ayé a ó fi sí.
Àdèlé ayé
Bàbá lẹ̀ nílẹ̀.
Ó di dandan.
A ó fi sáyé lọ.
Ẹni òkú ó wà tí ò bá padà.
Ó yí dáadáa kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán ládàwọ̀.
Tí àdágún má tán ti ìbànújẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ lókè délẹ̀. Ọ̀rẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Láti yáda
Oríṣi mẹ́ta.
Ọ̀la
Táyé wọ́n ti dá.
Àwọn ọlọ́kẹ́kọ̀ọ́.
Oríta mẹ́ta. Orí olùsìnà bàbá ìmọ̀mọ̀. Ó sì dájú ayé wọn ti fa. Ọlọ́run dákun máa tán dáadáa. Àti àdákùn máa tán sí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀rẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Ìjákòsà
Lẹ́lẹ́jà ń ṣẹ́jà.
Ìrẹ́kù rẹ̀.
Lẹ́lára
Ẹni òkú wà lálókèdè rẹ̀.
Ìṣàkúṣà ní kọ́ lọ́wọ́ sáwọn. Ọlọ́run dákun máa tọ́ dáadáa. Àti àdákùn máa tán sí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀rẹ́ ìwà ìwọ̀ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Wọ́n ní kí ló dé?
Wọ́n láwọn ló rọ̀.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Wọ́n ní dáadáa.
Wálé kìrọ̀bì.
Má fi kọ́ wá,
má fi kẹ́bí àwa.
Ọlọ́run dákun
máa tọ́ dáadáa. Àti àdákùn máa tán sí ìbànújẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Wá ìwọ̀ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحبه ومن سلك مسلكه إلى يوم الدين. أما بعد، Mo kí ìkàlẹ̀ káńsù ìmọ̀mọ́ àgbà, mo kí púpọ̀. Mo kí ìmáàmù wa ní Èkó ilé, wọ́n jẹ́ ọ̀gá àgbà gbogbo àwọn ìmọ̀ọ́mù ní orí local government. Mo kí mufti gbogbo Olúwa, mo kí ẹ̀yin náà púpọ̀. Mo kí bàbá alájà wà lórí ìjókòó. Mo kí àwásírù gbogbo odò ọba. Mo kí gbogbo oníjọ mọ́mà náà fà, mo sì kí àwọn ará àtìbí. Gbogbo alálàáfà àti bẹ́ẹ̀ bí mo kí láìpẹ́ nìkan sí ọlọ́mọ ṣàbàbà san lẹ́sàn dáadáa. Mo kí Islamic Brotherhood of Nigeria is born. Ẹ ò mo dá mo kí àmírù látàyàrí, àmírù is born. Àwọn náà ní àmírù lè wá yìn sí àwọn gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo kí ẹ̀yin náà lórí báwọn ni wọ́n ń gbà wá ní àlejò, ọlọ́run ṣàbà dúró sí. Mo kí bàbá wa Alhaji Murtado Ibrahim àbọ̀kúrẹ́dì àbọ̀ mọ́sálásí tuntun, ọlọ́run jọjọ lẹ́yìn àtàlàfíà pẹ̀lú òkú ọlọ́run ẹ̀ ní ẹni àná nígbà tí ọba parí. Ọlọ́run ó sì gbé oṣooṣù màmá ká tó ní wọn pọ̀. Ọlọ́run ṣẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀. Àlùbáríkà náà wà wọlé àbúwọ́
إلا بالله العلي العظيم.
Mo kí ìkàlẹ̀ bàbá wa àgbàdé àyíká mi. Ọlọ́run máa ṣàbà dúró tì wọ́n. Àbí ara tó péye púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àrísí lọ́wọ́ àgbẹ̀ fún wọn. Láhàúlà wọlé àbúwọ́sà. Bàbá wa tí wọ́n pè ní ìjókòó tòní. Bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Àyìndé Ọgbọ́nráyọ̀ Èjìgbé òbí púpọ̀. Bàbá wa the king of Semo of the whole world. Wọ́n ní pé Ọ̀sẹ̀ mọ́ ọlọ́kọ́ má jàmbá tó sì. Kálukú lọ́ba láàyè ẹ̀. Kálukú ní ọba láàyè ẹ̀. Lẹ́ni tí ọ̀jọba tí kálukú bá jọba lé lórí ní ó mójútó. Lórí ọ̀rọ̀ sẹ̀mọ́ lè ṣe ọba àdébà ní ọba sẹ̀mọ́. Ọlọ́kọ́ má jàmbá tó sì. Mo kí Ògbómọ̀ṣọ́ Muslim Community OMC. Bàbá wa oúnjẹ òkè púpọ̀. Àwọn sì kí the immediate past chairman Ansar Society of Nigeria, bàbá wa tọmọjó, ọlọ́pàá wa ṣe dáadáa fún un. Àwọn ọlọ́jà náà bẹ́ẹ̀ bí òkè ẹ̀yìn náà pọ̀ o. Ṣé ẹ rí, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ pàtàkì ọjọ́ òní kí n tó sọ bí gbólóhùn méjì. Ṣé ẹ rí, Ànábì wa Sàlám sọ fún wa wípé ma min yawmin afdalu inda Allahi min yawmi Arafa. Ànábì ní kò sí ọjọ́ kan nínú gbogbo ọjọ́ tí Ọlọ́run dá, gbogbo ọjọ́ Ọlọ́run dá gbogbo ọjọ́ pátá. Ànábì wá nínú gbogbo ọjọ́ yẹn tí wọ́n ti pọ̀ lóǹkà tó, ọjọ́ kan ò ní ọlá kọ́lá rẹ̀ wá tayọ ọjọ́ òní ìtọ́jọ́jọ́ Àràfà. Ọjọ́ kan ò ní àlùbáríkà tó wá tayọ òní. Ọjọ́ kan ò ní ìbùkún, ọjọ́ kan ò lóríire, ọjọ́ kan ò láṣeyọrí. Gbogbo dáadáa tá a máa rò sínú ọjọ́ ń bẹ láwọn ọjọ́ tó kù náà o, ṣùgbọ́n wọn tó ọjọ́ Àràfà. Ọlọ́pàá tó fi já sí wípé àwọn tí wọ́n mọ iye ọjọ́ ìwọ̀n ìfi ṣeré rárá, wọ́n ó ṣiṣẹ́ eré pẹ̀ṣá ni. Gbogbo nǹkan tó dáa ni wọ́n fẹ́ ṣe bẹ̀ nítorí àǹfààní tí ń bẹ bẹ̀. Kódà àwọn àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ wọ́n ń gbìyànjú láti gbé ọjọ́ Àràfá àti òru Lailatul Qadr láti gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Pé èwo gan ló wúwo jù nínú méjèèjì. Ìbéèrè sí pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n máa ń sá sí ni mo fẹ́ sọ yìí. Wọ́n á wá sá sí ibi tó dáa, ẹ má jẹ́ àpà àpọ̀ mọ́. Òru lọ̀kan, ọ̀sán lọ̀kan. Òru ni Lailatul Qadri, òru ni. Ẹ má jẹ́ àwáyé tó jura wọn lọ́nà méjèèjì. Ẹ sọ pé òru tó lálùbáríkà jù lóru Lailatul Qadri. Ṣùgbọ́n ní ọjọ́ tó yẹ wà tó ràn lọ́sàn-án láàárọ̀, kò sí eléyìí tó ju Àràfá lọ. Tòtòrí bẹ́ẹ̀ ló fi já sí pé gbogbo ẹni tó bá mọ pàtàkì ọjọ́ òní kò ní fi ṣeré. Ẹni wá wo tọ́nà sọ fún òun máa ṣe lọ́jọ́ òní táwọn fi fún wa. Ànábì ní yanzilu Allahu ila sama'i dunya. Ànábì ní àyájọ́ ọjọ́ Àràfá báyìí lónìí nísìnyí, Ọlọ́run máa wá sí sánmọ̀ tayé. Ìyẹn ní pé sánmọ̀ táwọn wò lókè ibẹ̀ lọ́lọ́run bàbá àṣẹ sọ̀rọ̀ lọ́wọ́. Sánmọ̀ táwọn wò lókè ibẹ̀ lọ́lọ́run wà báyìí. Ọlọ́run wá ń wo kálukú wa. Sẹ́rí wíwà ń bẹ̀ tọ́ba àlejò ọláwà ń bẹ̀ fàyùbáyì bí àhàlẹ̀ àrùn àhàlùsàmà. Ọba àlejò ọláwà pé àwọn tí wọ́n ń bẹ sánmà. Ẹ̀yin màláíkà ẹ máa bọ̀. Sẹ́wọ̀n pé jọ́ tí mo fẹ́ dá àwọn ará bí ìjọ́ kìíní àná tí mo ní ìníjà èlò ìfìlà àròjẹ kàlífà pé mo fẹ́ dá àwọn èèyàn sórílẹ̀. Ilé ẹ sọ fún mi ni pé àtẹ́jẹ́ àlù fi há, máa ń sínú fi há, wàyẹ́ sí kùdì máa wà náà lọ́nà sáfẹ́ òkè ámúdínà wà lọ́kọ́ dísù lákà. Báàlà ìní àláwọ̀ máa lá àlàkùtà. Níjọ́ náà ló fẹ́ dá wa tó bá ní wa màláìkà. Ṣé bí lẹ́yìn màláìkà sọ pé ìyẹn báwo jọ náà ni pé kí n mọ́ dá wọn? Torí pé tí n bá dá wọn, wọ́n á máa balẹ̀ jẹ́. Tí n bá dá wọn, wọ́n á máa para wọn, wọ́n máa ṣe ìbàjẹ́ sórílẹ̀. Ọlọ́run á wà á pé gbogbo àwọn màláìkà jọ náà pé ẹ wá wo àwọn tẹ́ ẹ ní wo ò ní máa sìn ní, wọ́n ya yìí, wọ́n yà yàkuyà, àwọn ni wọ́n ń sìn ní Ọlọ́run. Lọ́jọ́ láyàjọ́ ọjọ́ òní, àyájọ́ ọjọ́ òní tó jẹ́ ọjọ́ Àràfá yìí, òun ni the largest assembly of the human being in the whole world. Ẹ máa ń gbórí dáadáa. Ife tí àwọn èèyàn péjọ pọ̀ sójú kan tí òǹkà wọn pọ̀ jù ní láyé, ọjọ́ Àràfá ni. Ọjọ́ Àràfá ni kò sí Olympic tí pa rẹ̀ ká. Kò sí World Cup tí pa rẹ̀ ká. Kódà àwọn tí wọ́n gbé Olympic kalẹ̀, ìlara Àràfá ló mú wọn.
Ìlara Àràfá, àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ni wọ́n ronú Olympic, wọ́n wá gbé gbọ̀dọ̀ tó dáa ní gbogbo wa láàbí fẹ́ràn rẹ̀. Wọ́n mọ̀mọ́ gbé Olympic kalẹ̀ kí gbogbo géèmù tí wọ́n gbá láyé, gbogbo competition tó gbá tó wà láyé, gbogbo sport tó wà láyé, kí kálukú máa wá láti orílẹ̀-èdè gbogbo àgbáńláyé tó máa wá ṣe ní country kan. Wọ́n lè bá àjá sí pé èrò bẹ̀ yóò pọ̀ ju èrò tó Àràfá lọ. Níjọ́ wọ́n ti ń ṣe kò torí láyé. Kò sì ní tó lára àlùbáríkà tí ń bẹ nínú ọjọ́ Àràfá nìyẹn. Ọba àlejò ọlá máa ń fi àwa mùsùlùmí ṣe fáàrí, ní máa ń fàwọn èèyàn ṣe fáàrí báwọn màláíkà nírú àyájọ́ ọjọ́ òní. Ṣe rí níbi tí ọjọ́ òní yìí tó ní àlùbáríkà ní, àwọn Yẹ̀húdí wọ́n lọ bá sẹ́yìn àwọn ọmọ ọlọ́dún ọlọ́sọ̀rọ̀ láàrin. Nígbà wọn lọ́dọ̀ wọn, wọ́n ní áyà kan bẹ nínú Al-Qur'an tó ṣe pé tó bá ṣe pé inú ìwé tàwọn, ìyẹn nínú àtàwọn tí ń bẹ lọ́wọ́ àwọn Yẹ̀húdí, tó bá ṣe pé inú ìwé àwọn ni áyà yẹn wà ní ọjọ́ tó sọ̀kalẹ̀ ní àwọn ọ̀bá sọ lọ́jọ́ ọdún. Ọjọ́ tí áyà yẹn sọ̀kalẹ̀, ọdún làwọn ọ̀bá máa fi ṣe. Ọmọ wa sọ fún wa pé ṣé áyà bẹ́ẹ̀ ń sọ yìí, òun tòun òun mọ ẹ ẹ̀yìnà nazalat wà áyìnà nazalat wà áyìnà kana Rasulullahi sallallahu alaihi wasallam inda nuzuliha. Wípé òun Umar radiyallahu ta'ala anhu, òun mọ ìgbà tí àyà yìí sọ̀kalẹ̀, òun mọ ibi tó sọ̀kalẹ̀ sí, òun sì mọ ibi táwọn wa Muhammad sallam tó wà nígbà tí àyà yìí sọ̀kalẹ̀. Wọ́n máa wá sọ báwo yẹ̀ wípé ṣé àyà tẹ̀ ń sọ yẹn, ọjọ́ Àràfá ló sọ̀kalẹ̀. Kí láyà náà? Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan. Àyà yẹn òun ni àyà tó sọ fún wa pé ẹ̀sìn wa ti pé. Àyà yẹn lọ́lọ́run sọ fún wa pé òun yọ́nú sí Islam wa pé ká máa ṣe. Àyà yẹn lọ́lọ́run sọ pé ìdẹ̀ra Ọlọ́run ti parí lé wa lórí. Nǹkan mẹ́ta tí ń bẹ́lẹ̀ nìyẹn: ẹ̀sìn wa ti pé, ẹlẹ́ẹ̀kejì Ìsìláàmù lẹ̀sìn, ẹlẹ́ẹ̀kẹta ìdẹ̀ra Ọlọ́run bẹ lórí wa. Kí làwọn pè ní ìdẹ̀ra Ọlọ́run? Àforíjì ni, ìkẹ́ni, àánú ni. Lọ́nà àti sọ fún wọn ló fi sọ bá nàbì nínú Suratul Fath pé lè yẹ bí fìrọ́ àlọ́hùn má tàkọ́jà wà lẹ́yìn nígbà wà bàtà áká wà yìí tí mọ̀lẹ́ mọ́tà wọ àlẹ́ ìkà wà yá àdìyà kàṣọ̀rọ̀ mùsùlùmí. Torí bẹ́ẹ̀, ọjọ́ Àràfá yìí, ọjọ́ tó tóbi pọ̀. Níbi tí ọjọ́ Àràfá yìí wúwo dé, ẹ wo ààwẹ̀ tòní yìí nìkan tí kálukú wá gbà yìí, ìwọ tó ò gbà á, tó sì nídìí kan tó ò fi gbà á, èèyàn sọ ọmọ náà o, ṣùgbọ́n o ṣe ra rẹ lófò. Ẹ̀wọ̀n ọ̀gbàwẹ̀ tòní òní ọwọ́ náà, ṣùgbọ́n o ṣe kí ni o ṣe ra rẹ lófò. Torí pé àwẹ̀ òní yìí nìkan, sọ́ọ̀mù yẹn wọ̀ Àràfà yóò kẹ́fì sánàtà máàbíyá wà sánàtà bàkíyà. Àwẹ̀ òní yìí nìkan kọ̀ọ̀kan máa màjẹ́ sàárì sí débi panú. Látìgbà tí láti ìdájí alẹ́ ẹ̀kọ́ títí ó fi ìgbà tọ́rọ̀ bá wọ̀. Lọ́dá tó ń gbà ní wípé gbogbo ẹ̀ṣẹ̀ tó dá láti àràfọ́ ọdún tó kọjá lòní, ọlọ́kan àgbogbo ẹ̀dá. Ẹ̀ṣẹ̀ ní tó kàn máa dá láti òní ìdí òmìnira àràfọ́ ọdún tó kọjá òkú àgbogbo ẹ̀dá nù. Ẹ̀ṣẹ̀ ọdún 2. Nígbà tí ẹ bá ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ àràǹtẹ̀ ẹ̀ṣẹ̀, lọ́rọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ bàgùjẹ báyìí ní wà lọ́sà jàǹbá ní èyí wọn kọ́ ó tún wá kò bí èyí wọn ní. Sòtórí ẹ̀ lára oríire tí ń bẹ nínú ọjọ́ òní nù, ẹ wá wò kan. Ànábì sọ fún wa wípé káyọ̀ dùhà ẹwọ kan. Ìsìláàmù máa fẹ́ akọ. Ànábì ní káyọ̀ dùhà, àdúrà tó dáa jù láyé bẹ́yàn lè ṣe, òun ni dùhà òyà òmì àrọ̀fà, òun làdúrà tá a bá ṣe lónìí ọjọ́ Àràfà. Kò sí àdúrà míì láyé tó lè ṣe tó dáa tó tò. Ọlọ́run ṣàánú mi tòní tó o bá wí, ó dáa ju gbogbo Ọlọ́run ṣàánú mi tó o fi gbogbo ọjọ́ tó kù wí lọ. Ọlọ́run jẹ́ ìṣoríire tó o bá wí lónìí, ó dáa ju gbogbo Ọlọ́run jẹ́ ìṣoríire tó o wí ní àwọn ìgbà míì lọ. Ọlọ́run yóò dá báwọn ọmọ mi tó o bá wí lónìí, yóò dá báwọn ọmọ rẹ lọ́nà lọ́kọ̀ tó pọ̀ ju ìtò bá wí lọ́jọ́ mi lọ sí èso àràfà.
Ọlọ́pàá àwọn ẹni Ọlọ́run tọrọ ṣe dáadáa láyà tí ojú òní táwọn àbá wa tí wọ́n kọ́ wa tá a gbé lọ́dọ̀ wọn. Lọ́jọ́ àràbá báyìí tí wọ́n bá ti kásùn bá àná wọn ní jáde nínú ilé wọn títí tó lu ìwọ̀. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń ṣàdúrà. Kí ni wọ́n gbọ́ yé àdìsí yìí? Ibẹ̀ nínú wọn tó bá bísì látàárọ̀ tó bá fi lè ká lásán ìjọba yìí yóò tó kọ mọ́sálásí ni kò tún kọ mọ́sálásí wọn tó lu ìwọ̀. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń pè lọ. Kí ni wọ́n gbọ́ yé? Àdìsí yìí wọ́n gbọ́ yé. Torí ilé ìwọ náà wọ́n fún ní ìṣẹ̀ranù má lọ bẹ ẹran jà lónìí. Wọ́n ẹran lọ bó ti wá lọ́kọ́ padà wálé wá máa ṣàdúrà. Ẹlòmíín náà sì lẹ́rọ̀ kankan tí ó rà yóò sá máa lọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́ran ní èlò ní èlò ní tí ó ṣe ta lẹ́nu. Ìyàwó pẹ́lẹ́ ò lè kún lọ́wọ́ kọ́ lọ́wọ́ rárá ìwọ́n ti àti máa ná ọdún. Lónìí, ẹ̀jẹ̀ àjọkòó lé ẹ̀jẹ̀ àṣàdúrà ẹ wá wà lẹ́wọ́ àwọn sọ̀sọ̀. Ànábì wa sọ wípé wa khayru ma qultu ana wan nabiyyuna qabli. Ànábì ní ìntẹ́mi máa sà ẹ wò ànábì tó ná kàlí wa.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní láyà tó ọjọ́ àràbá báyìí o, èmi ní ná kàlí tẹ́mi máa sà. Ànábì ní tó máa sà láyà tó ọjọ́ òní. Òun ni bàbá lòun wá máa sà o. Kódà gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ kóun tó dé láyàjọ́ ọjọ́ àràbá, àwọn náà máa sà á. Gbogbo àwọn ànábì Ọlọ́run lànábì sọ. Láti bí ó ti bẹ̀rẹ̀ débi ó dé. Kí ni náà kàlí náà? La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Náà nínú má wàá wà pé káàkiri. Má wàá sọ pé wàá rọ̀pọ̀ ya ìlú, aṣọ ya ìlú, má wé èèyàn káàkiri. Èyí tá a wí o, lànàbí máa ń sà ní kí wọ́n náà máa sà. Tó o bá wá sà á sà á sà lè kàn wá tẹ́wọ́ èrè tó o bá ń fẹ́ lọ́dọ̀ ọ̀dọ́.
Ọlọ́run.
Tó ṣe báyìí nísìn, mọ́tò náà wá ẹgbẹ́ àdúrà wo ni ṣe lónìí tó ṣe lọ́gbọ́. Ẹ sì rí wọ́n rọrùn, kì í ṣe tó lè wá agbára mọ́, wọ́n lè lómi ìmọ̀ ìdílé mọ́mọ́ lọ. Torí bẹ́ẹ̀, èèyàn ni ẹjẹ́ àbójútó dáadáa. Now, àbíkáwọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a kò mójútó dáadáa, òun lèyí tí àwọn tí wọ́n wà láràpá táwọn ló ń mójútó nígbà tí wọ́n bá gbọ́ túbà kan tí gbogbo ẹ̀ bá ń lọ, ẹ máa gbọ́ la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Kábàáwì yóò tán, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Wọ́n dáadáa yìí lọ. Ṣé ṣọ́ọ̀bù káàtà kásẹ̀ lọ lé ike?
Rárá.
Ṣé kò káàtà rẹ̀? Ẹ̀sìn wa rọrùn ó pọ̀ ìwọ ló lera rẹ̀ là. Wọ́n lọ wá tí ó sọ pé wọ́n ní kàdí kí lè máa sà kí lè máa sà ìṣàkóso àlọ́pàá sà. Wọ́n bá sà dé nìkan lórí ọwà yìí. Ọlọ́pàá bá ṣe ṣàánú wa. Now, sẹ́rí láì dáadáa tí mo wí tán nísìnyí àwọn sẹ̀kúrà tí mo wí tán yẹn, òun náà lá máa ṣe. Á ṣe lọ́jọ́ ọdún, á ṣe lọ́jọ́ kejì ọdún, á ṣe lọ́jọ́ kẹta ọdún ní gbogbo àwọn wákàtí márùn-ún tàbí irun 15 láti ṣe súnà. Wákàtí 5 tíjọ́ ọdún, wákàtí 5 tíjọ́ kejì ọdún, wákàtí 5 tíjọ́ kẹta ọdún láti ṣe. Èyí tí ó kún èyí tá a ṣe ní yídì tí ó fi di wákàtí 24 àti méjì tá a ṣe ní mọ́gìrìbì lónìí àti ìṣáì tí ó fi wákàtí 22 láti ṣe nù.
Lógún.
Now, ìtorí ìrun la wí yẹn, èyí tí èèwà sórí ìrun kò sí gbàtà lè ṣe, láti ṣe lọ ní ọlọ́pàá ṣàpá ní àgbọ́yé ọ̀rọ̀ náà. Now, ṣe rí àlàlé bàbá òṣùwò èyí mo kí kó oríire pọ̀. Ṣé ẹni tó bá ṣe pé sàárà máa kan owó ni kò yẹ láti wà lówó.
Allah. Ká ní pé sàárà máa ń tán owó.
Ẹ o, ó yẹ láti máa tẹ̀sí máa sọ̀rọ̀. Wà bá a àti ṣùgbọ́n ṣẹlá àdìsí kan, àwọn àdìsí pọ̀ o. Táàbí ti sọ̀rọ̀ ká máa ṣe sàárà àforí láàrin bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n sẹ́yìn lẹ́yìn tí mo fẹ́ wí, òun ni ó gbọ́dọ̀ máa fún àwọn tí wọ́n bá ní ilé confidence pé ẹjẹ́ mọ́ náà, ẹjẹ́ mọ́ náà, ẹjẹ́ mọ́ náà. Ẹgbọ́n dáná wí. Ànábì ní máa naqasat Sadaqatun min mali bal taziduhu baraka. Ànábì ní bẹ́ẹ̀ bá ná owó yín tẹ́ẹ̀ fi ń ṣe àánú àwọn èèyàn torí ìlànà ìbàgbé kalẹ̀. Bẹ́ẹ̀ bá ná owó yín tẹ́ẹ̀ fi ń ṣàánú àwọn èèyàn. Nǹkan ṣe Ọlọ́run sọ fún wa ni pé owó tẹ̀ ń kó owó yẹn nínú ẹ̀ yẹn kò ní dínkù, yóò máa lékún ní lágbàríkà. Lójú ti ní ló ti ń dínkù in terms of quantity. Ṣùgbọ́n in terms of quality tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kì í sì fún yàn ní quantity, quality lọ́wọ́ máa fún yàn. Ọlọ́run fún yàn quantity o. Ẹni tọ́lọ́wọ́ ọ̀pá kùn ní nǹkan, quality ní ó fún. Ṣùgbọ́n òun á máa ná ní quantity, Ọlọ́run tó wá máa dá padà ní quality.
Allah.
Ìdáná fún wa ni ẹ wá wò kẹ́ ẹ lè bá àmọ̀ pé bẹ́ẹ̀ lórí gan. Ẹ wá àyà tó náà sọ náà kọ̀ á ní àyà tó kẹ́ ní sọ́dọ̀ Muhammad tọ́lọ̀ ní ha antum áwùláyì tòdì àwọn àlejò fìkú bí sẹ̀bi ilẹ̀ fàmí kó màá yẹ wàhálà wà máa yẹ wàhálà fàyè nà máa yẹ wàhálà nàfsì ẹ fàyè nà máa yẹ wàhálà ánàfsì yìí ni kì í ṣe lè nàfsì ánàfsì yìí ni ọ̀kọ́rọ̀ ajá náà sí ọ̀kọ́rọ̀ arọ́wà sí wọ́n fẹ́ jẹ́ náà sí nígbà ajá náà sí fúláì. Wọ́n lọ kọjá báyìí ní sè tí àwọn àpapọ̀ Ọlọ́run ní wọ́n lọ́wọ́ lè ní yó wà á tó lè kọ̀kọ̀rọ̀. Ọlọ́run ní wà ń tàtà wà ńlá yẹ́sẹ̀ ilé ọmọ lẹ́yìn mọ́ mọ́pà láyẹ̀ kúnú àbúsáàdà. Ọlọ́run o, Ọlọ́run jẹ́ ọ̀dà gbogbo olówó sí náwó yóò máa dá àwọn ìsìn lágbára. Ọlọ́run ní ha ha èmi antum ẹ̀yin Túndé áwọnà èmi wá pè ní lè tó ń fìkú fífẹ̀fí náà pé ẹ máa fowó yín ṣàánú àwọn èèyàn. Bẹ́ẹ̀ sì ni bàmí kún máa ń yẹ wọ́n ẹ̀yìn kan wá ní ẹlẹ́ẹ̀ní láàánú àwọn èèyàn. Lọ́dà wà máa ń yẹ̀wò káyí ẹni tí ń bá fún lóyún tí ò ṣàánú àwọn èèyàn. Fàyè nà máa ń yẹ̀wò káyí máa ń ná sí yìí àánú ara rẹ̀ ní òṣè kìí ṣe fún àánú èèyàn ní òṣè. Tọ́lọ̀ bá fún ọ tó ní kó ṣàánú àwọn èèyàn tó wà á fún wọn rárá o. Àánú ara rẹ̀ ló ṣe. Kì í ṣe ẹwọ́n nísìn tẹ́rí ẹ̀fẹ́ láti pàṣẹ kó wájọ nísìn lágbowó lọ́wọ́ alágbowó bíi láàárọ̀. Èèyàn 500 ní ó gba owó. Èèyàn 500. Ah! Àlọ́ aláwọ̀ ní yóò bàjẹ́ fún mi. Ìtumọ̀ ẹni pé bí lónìí nísìn inú èèyàn 500 yóò kọ́ nù. Èèyàn 500 tí wọ́n wá wá nù wọ́n wà wọnú ilé wọn lọ. Àwọn ọ̀rọ̀ máa dùn ara ilé wọn nú ẹlòmíì nínú ilé rẹ̀. Wọ́n lọ́mọ mẹ́wàá, wọ́n níyàwó mẹ́ta. Wọ́n lọ sọ́jọ́ báyìí nìsín bí ìdí bàbá wa ọlọ́lá jẹ́ ìlú. Wọ́n lọ sọ́jọ́ báyìí nìsín. Náà bẹ́ẹ̀ ẹlòmíì lọ́mọ ṣẹ́, ẹlòmíì lọ́mọ kéwú, ẹlòmíì ní gbogbo ẹ̀ tí wọ́n dùnú látara dùnú tí wọ́n bì lónìí. Ẹ wá wà dúró èèyàn láti ipa tó ń gbóye, ẹ máa wọ ká o. Àníbà ẹ máa lọ́wọ́ wí. Ọlọ́run sọ pé rárá o, ẹ̀yin kọ́ lẹ ṣàánú wa o, ẹ̀yin ṣàánú ara yín.
Allah.
Ẹ gbọ́, Ọlọ́run sọ pé kí ni o, rárá o, ìtorí pé wà má ní yẹ́wò ká ẹni tí ń bá ní tí ń bá fún tó bá sọ pé òun ò ní ṣàánú àwọn èèyàn. Ẹ́
يبخل عن نفسه.
òun ni ọ̀ṣánú ara rẹ̀ o. Torí bẹ́ẹ̀, wíwá tí bá wá ní wá gbowó yín, àwa la ṣàánú yín o. Ẹ̀yin kọ́ lẹ ṣàánú wa o.
Allah.
Torí pẹ́ni tí ń jẹ sàárà lọ̀gá ẹni tí ń ṣe. Á ń là ó bí ẹni tó fẹ́ sàárà rẹ̀ tí ò rẹ̀ ní jẹ́. Torí bẹ́ẹ̀, ọ̀rọ̀ mọ̀ ká ọ̀rọ̀ náà là ń ké ìjàmbá pé kí ń gbọ́ rárá. Ẹgbẹ́ ọ̀gá ìwọ ọlọ́run ẹni tó gbàgbé wa náwó tó là ń sọ̀rọ̀ sí báyìí ọgọ́dún àyà Kùránì là ń ké. Ẹ wá wọ náà, ẹ wọ náà, Ọlọ́run wá ní àlífà àlífà nínú àyàgẹ̀ ní yòó. Ẹ wọ náà, Ọlọ́run sọ pé àlífà èjìdé àyàgẹ̀ ní yòó, èmi Ọlọ́run lọ lọ́rọ̀ wà á tún wàrà bí àlífà ti lówó tó dáa tó ọlọ́dún owó Ọlọ́run sọ pé mo sì ni wọ́n mú òní ìmọ̀kárí.
Allah.
Bàbá wa a sọ̀rọ̀. Mo fẹ́ ká sọ̀rọ̀ kí wọlé kalẹ̀ kí n tó kí ààyè ilé ìdílé.
والله غني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم.
Àlébà ọlọ́jọ́ dá àbọ̀ yìí. Ẹ̀fọ́ ọlọ́run wá wí o. Ọlọ́run wá ní wà ń tàtà wá láwọ́. Ẹ máa kọ́ gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ lówó o. Ọlọ́run ní tí ń bá kò ní lówó. Ẹ wá nà kẹ́ ẹ fi ṣàánú àwọn èèyàn. Ẹ mọ́ sọ́lọ́run. Ọlọ́run ní farabalẹ̀ ọ yára yára sí ìka kó máa fún nọ́ọ̀sì kékeré tó wà wò ó. Torí nọ́ọ̀sì á máa da wáàsí. Nọ́ọ̀sì á máa da wáàsí. Wà ń tàtà wá láwọ́. Tẹ́ ẹ bá fi sọ pé ẹ ní ná owó tí mo fún yín kẹ́ ẹ fi ṣàánú àwọn èèyàn. Yes, devil qawman ghayrakum. Màá lọ gbé àwọn míì wá ní bí wọ́n ṣe ìsìndáàlù yín. Màá fi wọ́n pààrọ̀ yín. Tí wọ́n fi wọ́n pààrọ̀ yín tán, tí wọ́n mọ̀ láàyè kúrú àwọn ẹ̀yìn àwọn àmọ́ bẹ láyé ẹ̀ máa wo àwọn ọmọ náà wọ́n tí wọ́n fi máa ṣe dáadáa. Ayé ò sì rí ẹ̀yìn mọ́. Bàbá àdébà, ètí ń jẹ́ máa rẹ́lífáǹtì, tẹ́ẹ̀sì fi máa rẹ́lífáǹtì lọ láíláí nípa ìṣàlùmọ́ àwọn. Àdánwò tí ó bá yìí. Tẹ́ẹ̀sì sọ pé ìṣàánú èèyàn mọ́, ọlọ́wọ̀n ní lọ́sọ̀. Ẹ mọ̀ pé yẹ́ ó máa wá títí láéláé. Yẹ́ ó máa wá títí láéláé. Lẹ́ ó máa wá títí láéláé. Lẹ́ ó máa wá títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra. Lẹ́ ó máa wá títí.
Ajímọ̀sùrù lẹ́ ó máa wà títí láéláé.
Lẹ́ ó máa wá títí láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé.
Lẹ́ ó máa wá títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra.
Lẹ́ ó máa wà títí láéláé.
Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run yóò ju báyìí lọ́lẹ̀. Àlébà yẹn wọ́n wà ní ààyè báyìí. Wọ́n wá lówó tó yẹ káwọn fi lọ ájì táwọn ọ̀lọ́ àwọn ọ̀gbọ́n ní ìdààmú owó gbà táwọn fún fi bọ́jẹ̀sì ẹ̀ fún ájì tẹ́lẹ̀. Ni wọ́n wá kó tàbí wọ́n há fún àyè. Lọ́jọ́ dáa fún un. Bẹ́ẹ̀ bá wá ń lọ ájì lẹ́ẹ̀mí náà. Ọlọ́run tún wá jẹ́ kí ààyè rẹ̀ ó yọ. Ẹ lọ́mọ ẹ̀ kò ṣe é. Ọlọ́run tó rí bẹ́ẹ̀. Èèyàn 500 lẹ wá kójọ lónìí tẹ́ ẹ fẹ́ dùnú lónìí ọjọ́ àràbá yìí. Tó ṣe pé ọjọ́ tó lọ́lá jù nínú àwọn ọjọ́ lẹ́yìn tí oore tó tó báyìí. Oore tó lọ́lá jù mú oore náà lọ́wọ́ wọn dá padà. Ẹ wo kan, bọ́bá tó wá lọ́dún tí ń bọ̀ kò ní mọ ní 500. Ìwọ́n àjọ àwọn 1,000. Ọlọ́pàá wọn dà sí bẹ́ẹ̀ fún wa. Ẹ ní wálẹ̀, ẹ ní mọ̀sí, òsì òní mọ̀ yìí, wọlé dáńtẹ̀lẹ̀ àti lọ́wọ́. Àbá ní àṣírí ìlànà.
أرسل إلى الناس تستعبد قلوبهم.
Ọ̀nà màsáàbàdà ìsáànà ìsáànà.
فطالما استعبد الإنسان إنسان فطالما استعبد الإنسان إنسان.
Wà ní àṣà àmùsí òun fàlìyẹ̀ fún lákàfí.
وإن أتى مسيء فليكن لك فيه.
Ọ̀rọ̀ nìzá láti ní sọ́kọ́rọ́ wà kúkúrọ̀ ọ̀nà.
ورود زلته صبر وكفران. ورود زلته صبر وكفران.
Àṣírí ìlànà.
أصل إلى الناس تستعبد قلوبهم. فطالما استعبد الإنسان إنسان. فطالما استعبد الإنسان إنسان.
Bẹ́ẹ̀ bá rí tí gbogbo wa dẹrú àdébà, Tó sọ wá dẹrú wọn ni pé wọ́n ń ṣe dáadáa sí àwọn.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Pàápàá kan ò sí ọ̀gá ní ọmọ ti ra rẹ̀ o, ibi Ọlọ́run tí a ti la wà yìí o, Ọlọ́run kò sí asọ́dọ̀ jẹ ní òjẹ́ á wá o.
وطالما استعبد الإنسان إنسانا.
Wá bí wá bí wá bí ọ̀ máa bínú ni ẹnì kan sì lé ní ọmọ bínú pé èèyàn ṣe dáadáa ṣe káwọn máa ṣàkóso sí i.
وطالما استعبد
Èèyàn ṣe dáadáa sí wa ṣé káwọn ṣàkóso sí i. Ó lè ẹni kó ṣàkóso kí ni kó ṣàkóso sí àgbọn wọn ní á ṣe dáadáa sí i. Àìbẹ̀kọ́ wọ́n ní á ṣe ìlànà àṣà àìlẹ́kà ẹni tó bá ṣe aburú sí ẹ ṣe dáadáa sí ọlọ́ọ̀fẹ́ lọ́kàn ẹni wá ṣe dáadáa sí àkọ́.
وطالما استعبد الإنسان إنسانا.
Àníbà àwọn ẹrú yìí rèé o dáadáa ní ló sọ àdẹrú.
وإن أتى
Báwọn bàbá gbé káàkiri pé àṣẹ́kù àníbà ni wọ́n ìwọ lọ́kàn ìwọ náà ṣe tí ó sọ wá dẹrú rẹ̀.
وإن أتى مسيء فليقل لك فيه ورود التي صفو وكفران ورود التي صفو وكفران.
Kí á dúpẹ́ lọ́wọ́ àníbà àwa ṣàgbà gbogbo wa ká lè máa lọ torí pé ìrìn àjò sì pọ̀ lónìí.
حياكم الله.
Ọlọ́run lè ṣàánú àwa lè mọ́mú báyìí ní ìsìn wọ́n ní àjọkò ká máa ṣàdúrà lónìí ẹ̀yin lẹ́sìn pé èèyàn pípé èèyàn lọ bá a bá sì dáwọ́ ẹni lè mọ́mú lásán mọ́ ó ní gbàgbà Ọlọ́run tẹ̀ ṣàánú.
حياكم الله. Àmín.
Bàbá àdìbà àdìbà àwọn adúpẹ́ lọ́dọ̀ yìí o, adúpẹ́ lọ́dọ̀ yìí o, sọ pé bàbá àdìbà ẹ ṣeun,
Ẹ ṣeun.
àti Mànsúrù ẹ ṣeun, àwa ò ní yálà ìmọ̀ọ́rẹ́.
Ẹ ṣeun. Bàbá Khalifa ẹ ṣeun. Àyímọ̀ sòrò ẹ ṣeun. Àwa ò ní yálà ìmọ̀ rẹ̀.
Ọkọ̀ sẹ́kìnà ẹ ṣeun,
Ẹ ṣeun.
ọkọ̀ Bàrídà ẹ ṣeun, àwa ò ní yálà ìmọ̀ọ́rẹ́.
Ẹ ṣeun. Bàbá Khalifa ẹ ṣeun.
Àti Mànsúrù ẹ ṣeun, àwa ò ní yálà.
Àyímọ̀ sòrò ẹ ṣeun. Àwa ò ní yálà ìmọ̀ rẹ̀.
Bàbá Mànsúrù ẹ ṣeun,
Ẹ ṣeun.
bàbá Bàrísùkù ẹ ṣeun, àwa ò ní yálà
Ẹ ṣeun. Yálà ìmọ̀ rẹ̀. Bàbá Khalifa ẹ ṣeun.
láì ṣe olóṣèlú, láì ṣàkóso,
Àyímọ̀ sòrò ẹ ṣeun.
láì sì ṣe pé wọ́n ń pọ̀
Àwa ò ní yálà ìmọ̀ rẹ̀.
wọ́n á sì wá kankan ìnáma nọ̀tà ẹ̀mọ̀ kọ́ lè wáyé ìlà lánàá rí tòmí kò gàzá wáyà ṣùkú.
Wàyà ìkúrọ̀.
Báwọn ti wà wọ́n ń retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan tó bá wọn sàwọn lẹ́sàn-án lọ.
Bàbá Khalifa ẹ ṣeun. Àyímọ̀ sòrò ẹ ṣeun. Àwa ò ní yálà ìmọ̀ rẹ̀.
Àwa ò ní yálà. Èmi tẹ̀lé àdá báyìí yá àmàlẹ̀ àmìlò. Báyìí máa ti ṣe yìí, ọlọ́wọ́ sàwa náà lọ́lọ́lá, á dolówó, á donípò, á daláṣẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo táwa náà ń fẹ́ láyé, táwa tó fi máa gbòòyàn, ọlọ́pàá mọ́sẹ̀ sí fún wa. Ọlọ́pàá mọ́sẹ̀ sí fún wa. Gbogbo àwọn ọmọ kálukú náà wọ́n sórí ire. Orí ikú ò ní lẹ́jú mọ́ wa. Gbogbo orí àtòrí ilẹ̀ àtàgbáríkà tí ń bẹ lónìí ọjọ́ àràbá yìí, ọlọ́wọ́ pè kálí ẹ̀rù kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi.
إلا بالله العلي العظيم.
Nígbà yòówù wí sí ẹ pé Ọlọ́run dákun gbàdúrà mi.
Gbàdúrà mi.
Ẹ̀sìn sùúrù ẹ̀ gbọ́ náà ni ẹ kọ́kọ́ gbọ́ náà ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ èké olódò àwọn ńlá wà ní. Àwọn máa ń gba wákà fún èèyàn bí ẹ gbàkéwì. Ayé àbáwá ni bàbá wa láìpẹ́ mi. Bàbá wa lóko ọba débẹ̀ ẹ̀kọ́ débẹ̀ débẹ̀ ti rí nu. Ẹ kọ́kọ́ tẹ́tí lẹ́gbọ̀ọ́ bá ti gba wákà ká tó ké. Ọlọ́run dáàmú gbàdúrà mi.
Gbàdúrà mi.
Má fà mí sẹ́yìn sún mi
Síwájú.
Tó lè fa àdúrà máa ń gbà oògùn ní
Ọlọ́run bá mi ṣe. Ọlọ́run dákun gbàdúrà mi. Bàbá mi sẹ́yìn sún mi síwájú. Gbogbo tó lè bá àdúrà máa gbà. Òògùn ní Ọlọ́run bá mi ṣe.
Ìwà àdúgbò ọ̀gá tó ní pé òní ọjọ́ àràbá. Ẹ̀ káyọ̀ dùhà dùhà òyà ọ̀mẹ̀ kárọ̀bà. Wọ́n àkọ́kọ́ fún ìkànnì tó bá jẹ́ ní ìnáwó ọlọ́run gbà ó tó. Pé ọ̀dọ̀ wọn dáàbò
Gbàdúrà mi, bàbá mi sẹ́yìn sún mi síwájú. Gbogbo tó lè bá àdúrà máa gbà. Ògùn ní Ọlọ́run bá mi ṣe. Ọlọ́run dákun gbàdúrà mi. Bàbá mi sẹ́yìn sún mi síwájú. Gbogbo tó lè bá àdúrà máa gbà. Ògùn ní Ọlọ́run bá mi ṣe.
Wọ́n ní kó wà inú mẹ́ta náà lẹ́yìn kan. Bàbá mi Ìsàhà Ayélára Mọ́gàjì. Wọ́n ti pèmí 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 lórí bọ́ọ̀lù tí àpájọ wà ní mọ́sálásí. Mo sì rí ìpè, mo sì máa ń tọ́jú orí ẹ̀ pè mí. Wọ́n wá tó wá sọ sí mi létí wípé bàbá ìmọ̀mù ó ti tó torí pé ẹ mójú sàlàáfíà yìí torí hẹ́ẹ̀tì yìí. Ohun gbogbo ẹ̀kún lọ bùnmí lọ bùnmí lọ bùnmí ẹ̀wù bàbá ti mójútó ọmọ rẹ̀ ọlọ́dẹ ọ̀dà fún bàbá Mọ́gàjì. Ọlọ́run ní yọ gbàgbé fún yín. Bẹ́ẹ̀ tí mójútó àlàáfíà mi ẹ̀yin náà ò lè ṣàárẹ̀. Gbogbo àwọn ọmọdé yìí náà fi pátá ọlọ́run jẹ́ kí wọ́n jù mí lọ́nú ayé. Ọlọ́kọ̀ wọ́n ṣẹ̀ sí bẹ́ẹ̀. Láhàólà.
ولا قوة إلا بالله.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله.
Imam, àgbàdo yín, ọba tí ẹ̀sán, ọlọ́ọ̀kọ́ bá san yín lẹ́san lórí. Ẹ̀san tí ò ní tán, ọlọ́kọ́ bá san ọba ìmọ̀mọ̀ àgbà.
Àmín òbí sáájú dáadáa.
Orí alára yẹn lórí lásán àríkọ́. Ọba tọ́ka jùlọ lọ́lọ́, ọba tí ò sí rẹ̀ lọ́lọ́, ọba tí ò ní wo gbogbo àwòrán tó kásùpá wulẹ̀ forí nínú àwòrán, kò sí ní wo gbogbo tó ní. Walakin yanzuru ila qulubikum wa a'malikum. Àmọ́ yóò máa nájú tó ọkàn yín, ọkàn gbogbo wa ẹ̀jẹ̀ àtúnṣe, nítorí pé ilé Ọlọ́run ọkàn gbogbo wa náà ni. Bọ́kàn rẹ bá ti rí bẹ́ẹ̀ náà ló ṣe gbádùn Ọlọ́run sí. Ọlọ́run ti gbogbo wa gbádùn Ọlọ́run.
Àmín.
Ọlọ́run àwọn ọ̀là quwwata.
Illa billah.
Lọ́la ìdí náà pẹ́ nú. Bàbá Àlífà, ẹ̀yin nìkan ní Kàṣátàn, làkàbí àpò ní lábí, àlàáfíà tó dára tán, bó ṣe wulẹ̀ kí ọtún tù yàn dáa tó, bó ṣe wulẹ̀ kí lọ́kàn yàn ọmọṣẹ́ tó, ọlọ́run jẹ nípa ẹ̀. Ẹ máa rú káàkiri òkè òkun ló tún kù. Bí ti ilé ọ̀bá tó mọ́yọ̀ kù tòkè òkun, àti tilé àti tòkè òkun, ọlọ́mọdé ọ̀tọ́ sí dáadáa. Wọ́n dá bọ́lọ̀ ti dá yín dáadáa látàná sí èdè òní, ọlọ́run kọ́ máa dá yín dáadáa lọ náà. Lákàtí jẹ́ àkọ́n ní ilá fi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن الله حق يا الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bí èèyàn bá lọ sóde tí èèyàn bá torí oúnjẹ lọ síbẹ̀.
نعم.
Táwọn afá máa ń bẹ lónìí ní abẹ́rẹ́ sí máa kó gbogbo tí a máa sọ jẹ ní ìtumọ̀ sí yẹn.
Bẹ́ẹ̀.
Torí pé ìdí pàtàkì tí èèyàn torí ẹ̀ lọ náà nìyẹn wà lọ ṣe dáàbò ti wọ́ bí à ń lọ. Bí à ń lọ náà gbogbo àti bí à ń lọ. Orí tàbí náà lọ náà ládé. Ọlọ́run sọ gbogbo alẹ́ sọ lórí. Ọlá Muhammadu Rasulullah. Wala wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀sìn méjì náà. Báyìí, ètò náà ti fẹ́ bẹ̀rẹ̀ ní iṣẹ́ tẹ̀lé.
Ẹ dákun, bí a bá ṣe ké síra wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú nọ́mbà tí bẹ lọ́wọ́ wa nínú nọ́mbà tá a bá pè. Ẹ dákun, bẹ́ẹ̀ náà ni kẹ́sì dé kí a máa wá nígbà tí a máa fi ń pè wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Nígbà tí a máa mú ọkùnrin márùn-ún, obìnrin márùn-ún, ọkùnrin márùn-ún, obìnrin márùn-ún, bẹ́ẹ̀ láti máa mú ní ìṣẹ̀tẹ̀lé tí ò ní pẹ́ rárá. Ẹ dákun, àfẹ́ dára wa dúró. Ọba tó ní ẹ̀san lọ́dọ̀, Ọlọ́run kó bá san ọba àlífà lẹ́san lóore. Bí wọn náà bá ti ń gbà á, wọn náà máa fi kó kí Ọlọ́run sèmi náà bẹ́ẹ̀ kí ni ló ní máa fún yàn. Ọ̀dà Muhammadu Rasulullah. Ẹ dákun, béèyàn bá ti dìde àlégbé o. Ẹ dákun, bá ti bá tètè ṣe pápápá. Ọlọ́run kọ́ sàmàlẹ́ ìfọ̀kọ́ wa. Ọ̀dà Muhammadu Rasulullah. Ọ̀dà wàlá hawla wàlá quwwata